Rẹ̀ ò ní burú, ọmọ aráyé ò ní rídìí rẹ̀ lágbára Elédùmarè ọba. Àgbẹ̀ tí ń gbére pàdé olókun, mi ò ní kó má gbére pàdé olókun. Àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà, mi ò ní kó má gbére pàdé ọlọ́ṣà mọ́ o, ṣùgbọ́n kí wọ́n gbé pàdé ìwọ, ó ti wà lókè òun ní jábọ́ lágbára Elédùmarè ọba. Igúnnugún kì í kú ní kékeré, àkàlàmàgò kì í kú ní rèwerèwe, ó ní kúkú àìtọ́jọ́ lágbára Elédùmarè ọba. Àyọ̀ká o, arẹwà obìnrin ọlọ́lá jùlọ, ẹni ayọ̀ mọ́ tí fàyọ̀ yíwáká, ọmọ tí fàyọ̀ sọlá, ìbàdí àrán ọlọ́pọ̀ ẹ̀wà ojúre pépé, ẹlẹ́rìn ẹ̀yẹ lẹ́nu. Àyọ̀ká tí ń bọ̀ tí ń bọ̀ tí gbogbo ọkùnrin ní bẹ́lẹ̀ Yorùbá jáyà ẹni àti ìjàlè ẹni ìlọ́wádìílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìjẹ̀bú nílé.